Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó gbé mi rè mí mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn. Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó gbé mi rè mí mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn. Àsìkò Ọlọ́run láyé ẹ̀dá. Bá ti ń bọ̀ wá yọ ìpín wa, ìpín wa ló bá wa rìnrìn àjò. Kò sóhun ẹ̀ àkọsíkí àkọsílẹ̀ wa ń kọ́nà. Àkọsílẹ̀ wa ló máa ń ṣe pàtàkì àkọsílẹ̀. Oh, ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó ń gbé ire mi mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn. Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó ń gbé mi rè mí mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn.
Home sweet home. Hey, hey. We are back to Nigeria. Land Cruiser. Land Cruiser. Oh, yes. Wonderful. Wonderful. Home sweet home.
Ẹ̀mí tó tún rẹ̀ mí.
Àmín.
Àyàgbó. Àyàgbó.
Ẹ wo etu àìsàn, ẹ wo etu. Mo bọ́ lọ́wọ́ ẹ ìjọ ló máa dé ẹ kíní kan ẹ kò tiẹ̀ pè mí, mo pe aago ẹ̀kọ́ lọ, ẹ̀yin nìkan ló ń bá mi sọ̀rọ̀ àgbẹ̀mọ́ ní voice message. Báwọn bá ti gbà wọ́n pa ní.
Oníwàhálà ni màmí. Oníwàhálà ni wọ́n. Láàrin, I really appreciate what you did for me. Inú mi dùn gan. Ó sọ fún mi náà, mummy àti daddy náà ti wà.
Ìyàlẹ́nu ló jẹ́ fèmí náà.
Wọ́n tẹ̀ ti dá. Ẹ rírí tí mo rí bí ó wà òkè. Ṣé gíra wà lẹ̀?
Èmi kẹ̀ àti ṣe àtàárọ̀ náà ti ń ṣe
Gíra ni máa jẹ́ omi ọ̀.
Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn. Àsìkò Ọlọ́run láyé ẹ̀dá.
Máa bọ̀ lórí bẹ́ẹ̀dì jáde.
Fi mí lẹ̀ jàre, èyí tó ṣe lálẹ́ àná ò ti tó ẹ̀. Wo, jẹ́ kí n sùn, bó jẹ́ 2 hours mo fẹ́ sùn jọ.
Bí ti báwo, wò ó tálẹ́ àná yẹn ò pè mí o. Ó ṣàmọ̀ pé l'Amẹ́ríkà mi ò lè ṣe kí n má ṣe tàdọ̀ kí n tó lọ bí iṣẹ́. Àní ìta ṣe lálẹ́ àná gan-an, welcome to Nigeria nìyẹn. Ó yá, wá wọlé kanlẹ̀ síbí.
Amẹ́ríkà kọ́ la wà yìí o, a ti wà Nàìjíríà. Wọ́n fi mí lẹ̀ jẹ́jẹ́, jẹ́ kí n sùn, má trouble mi, mo fẹ́ sùn.
Gbára máa bọ̀ bí.
Fi mí lẹ̀ jọ.
Súnmọ́ mi jàre, Má gbára sáfún customer.
Yes, Amẹ́ríkà. A ti wà Nàìjíríà. Abeg leave me.
Kí ló ń ṣe àwọn Ẹ ọ̀yà máa bọ̀.
Fi mí ẹ
Ṣé kó rí bẹ́ẹ̀dì ni wá?
Ok, mi ní sùn lórí bẹ́ẹ̀dì.
Ó yá, wá
Ṣé ó tán? Ṣọ́ọ̀rẹ́.
Ó yá, wọlé.
Ta nìyẹn?
Oyinkanṣọ́lá.
Mọ́mì, ẹ káàárọ̀ mà.
Máàmì ọkọ mi, káàárọ̀ o. Jọ̀ọ́, mo fẹ́ rí ẹni tó bá ṣe tán kó yọjú sí mi.
Ọ̀dà máa máa retí ẹ̀.
Oyin Kọ́sọ́lá, màá ọkọ mi àdùn mi ò sọ tí ilẹ̀ fi mọ́.
Kí ló dé, màmí?
Mo kàn tí ẹ ń rò ó ni, mò ń rò ó ni. Mo wá ní èyí tí mo fi ń darò yìí, kó má yẹ kí n pè é, kí n béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Torí kó má yẹ pé bóyá nǹkan tí mò ń rò òun ló ń ṣẹlẹ̀.
Màámi, mo fẹ́ kẹ́ lọ fi ọkàn ara yín balẹ̀. Ẹ má máa nurse any fear. Ó ti yé yín, ẹ fi ọkàn ara yín balẹ̀. Ṣé rí gbogbo nǹkan tẹ máa jẹ, tẹ máa mu, aṣọ tẹ máa wọ̀, gbogbo ẹ̀ ni mo ti ṣiṣẹ́ wá láti Amẹ́ríkà. Ìwọ̀nba ìgbà tó kù tẹ lò ní ilé ayé yìí, ìgbádùn ni fún yín. Ìgbádùn ni fún yín. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. I'm okay.
Ṣé yẹn ni mò ń bẹ́ẹ̀ sọ? Èmi tó ń mi ò raṣọ wọ̀, àbí bí ń pa mí.
Ṣé ẹrù yín tó ń bọ̀, àwọn ọmọ yín náà máa bá àwọn ẹrù yẹn dé ni, àbí gbàwò náà máa dé?
Màámi, wọn ò lè kọ́ ọmọ mẹ́rù. Ṣé ti gbọ́? Ṣé rí ẹ lóòótọ́, mi ò tíì bímọ. Ṣùgbọ́n èmi ò rò bí pé wọ́n mú late comer ọmọ bíbí. Àsìkò Ọlọ́run lójú.
Ẹ ìbímọ.
Ẹ Oyin Kọ́sọ́lá.
Ma.
Pé ò bímọ?
Ní ìbímọ.
Àmọ́ sọ fún mi pé ó bímọ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Màmí, mo kàn múnú yín dùn ni. Because mi fẹ́ kẹ́ máa ronú. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ máa tójú bọ́lé nítorí wa. Torí mi mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe mí. Kò sí nǹkan kan tó sọkọ mi. Every month la máa lọ check ara wa. So doctor ní kò sí nǹkan kan tó ṣe wa, kò sí nǹkan tó wà pẹ̀lú wa. So torí ẹ̀ mo ṣe máa múnú yín dùn, torí mi fẹ́ kó yín láyà sókè. Màmí, kò sí nǹkan tá a fẹ́ tọ́lọ́run ṣe fún wa.
Irọ́ ló pa. Nǹkan tí ẹ̀ ń fẹ́ tọ́lọ́hun ò tí ì ṣe fún yín òun ló pọ̀. Ìwọ ò mọ̀ pé ìfẹ́ láìsí ọmọ asán ni. Kò sí bí o ṣe lè ní nǹkan tó láyé yìí tí ò bá sí ọmọ ń bẹ̀, asán lórí asán ni. Ìwọ ò mọ̀ pé obìnrin tó bá wà nílé ọkọ tí ò bá bímọ, bí ẹni pé obìnrin yẹn dúró sórí atẹ́gùn lásán ni.
Ṣó mọ́jú orí ẹ̀? Ìyàwó ẹ̀ gan ti gbó sára, pankéèkì ló gbèrò. Ṣé bọ́nà ọkùnrin kì í yàgàn? Bó ní tí wàá fẹ́ rí tiẹ̀, olóòkọ́rọ̀ jọ, òkó gbàjọ, ọ̀rọ̀ téèyàn kó jọ tí òbí wọn ò tún bá ń tẹ̀lé. Ẹ wọ́n lọ́lọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, bàbá lókè kò fún wa lọ́mọ rí. Bènìyàn lẹ́gbẹ̀ẹ́rún àpò tí o bá bímọ ó ṣègbé. Ènìyàn lẹ́gbẹ̀ẹ́rún àpò tí o bá bímọ ó ṣègbé. Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, bàbá lókè kò fún mi lọ́mọ rí.
Ṣé Sàláwà ní tẹ̀ ń kọ́ yẹn?
Ọwọ́ ọkọ mi ò rí bẹ́ẹ̀ o. Ọkọ mi love me. Kò sí nǹkan tó fi ń tẹ̀yàn lọ́rùn láyé tí ọkọ mi ò ṣe fún mi. Ó fún mi láyọ̀, ó fún mi ní dùnnú, ó lálàáfíà nulẹ̀. Kò ever gbé ọkàn mi gbóná rí. Bí àwọn ènìyàn ṣe máa ń sọ̀rọ̀ ọkọ wọn, ọkàn báyìí máa ń bọ́ sí kọ́nà báyìí, mo máa ń gbàdúrà ẹni pé Olúwa ó máa ṣe o. Màmí, èèyàn lọkọ mi o. Gbogbo àwọn nǹkan tí mi fẹ́ kẹ́ rò ní tí mo ṣe ń parọ́ fún yín pé mo bímọ. Kò sí nǹkan kan tó ṣe mí. Máa bímọ, ẹni sọ̀rọ̀ fún mi. Kò sí nǹkan tó ṣe mí pẹ̀lú ọkọ mi. A máa bímọ. Ẹ fi ọkàn balẹ̀ o. Mi fẹ́ kẹ́ káyà yín sókè o. Because ọkọ mi like me.
Owó jẹ́ kí sọ̀ kankan fún ẹ. Torí bó ṣe lọ Amẹ́ríkà yẹn, tẹ lọ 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 bẹ, tẹ lọ fà á bí àṣà àwọn ará òkè, tẹ lọ fà á yẹn, tẹ wá ń bọ̀ lé, tẹ mú nǹkan kan wálé, tẹ wá kó ọmọ bọ̀ fún mi. Wàláhì ó mà tẹ́ mi lọ́rùn gùn tẹ̀ ní ẹ kójọ ẹ kó dé yìí.
Anyway, ṣe rí, doctor ní kò sí nǹkan tó ṣe mí, kò dẹ̀ sí nǹkan tó ṣe ìyàwó mi. So ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yẹn.
Nǹkan ṣe yín, ẹ̀ fura ni o.
Màámi, ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀.
Ó ti ṣe yín jù, ẹ̀ fura ni.
Ẹ jẹ́ ká sọ nǹkan míì, ẹ jẹ́ ká sọ nǹkan míì, màámi.
Mọ́mì mi fẹ́ lọ bọ́ ọkọ mi jẹun.
Oyin Kọ́sọ́lá.
Ẹ jẹ́ kí n lọ bọ́ ọkọ mi, màmí á máa sọ̀rọ̀ later again.
Ìyá mọ́ kí gbogbo wa pé a kú ìjókòó lẹ́ẹ̀kan sí.
Ìfẹ́ tí a fi ń bára wa lò ní ilé-iṣẹ́ yìí láti ìgbà tí Ọlọ́run ti fi ẹsẹ̀ ilé-iṣẹ́ yìí múlẹ̀, Ọlọ́run lè paná ìfẹ́ náà. Ẹ mọ̀ pé máa ń sọ kankan all the time pé bí èèyàn bá ṣe ṣe iṣẹ́ oníṣẹ́, bẹ́ẹ̀ náà ló máa ṣe ti ara ẹ̀. Àdúrà mi sí Ọlọ́run ni pé gbogbo ẹni tí a jọ wà, tí a jọ ń bá bọ̀ láti lọ, ẹ̀ ní sí olórí pẹ́ o. Ọlọ́run á gbàdúrà ẹ̀yin náà níbi tẹ́ẹ̀tì lérò tí ó máa gbé iléeṣẹ́ ńlá kalẹ̀ fún ẹ̀yin náà ní agbára Olódùmarè. Gẹ́gẹ́ bí mo máa ń sọ fún yín pé ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan, Àfúnṣọ́ ni orúkọ mi. Yes, Àfúnṣọ́ ni mí ní iléeṣẹ́ yìí. And the chief executive himself is now around. Ẹ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́tẹ́lẹ̀ ni wọ́n máa kàn máa ń dá kán wálé. Wọ́n á kàn yọjú sí agbófinró ọ̀pọ̀lọpọ̀ mi ò tiẹ̀ mẹ́ni tó ní iléeṣẹ́. Á kàn yọjú sí abí just ordinary person. Ọ̀rẹ́ mi ti jẹ́ kẹ́yìn mọ̀ pé that is the man called Jim tó wà nínú ìgò. Right now, wọ́n ti padà sí ilé pátápátá báyìí pé ilé ni àbọ̀sími oko. Nígbà tá a bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí, àwa náà mọ̀ bó ṣe máa rí mi. But we give thanks for ṣẹ̀dá pé ó ṣe kí ni ó gbàdúrà wa, kò dojú tì wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ pé any little opportunity tó ń bá rí, wọ́n máa ń babẹ̀ jẹ́. Yes. Kí lẹ́nu tá a mú wálé ayé kò sí. And when going back, kò sí nǹkan kan tá a máa lọ. So the official handing over lénìí, ó máa bá èmi náà ní the chairman pátápátápátá. Wọ́n á bọ́ sí àyè tí mo máa ń yálò tẹ́lẹ̀ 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 yẹn. So
Ìwọ náà ló fi fún ẹ.
but with due respect, my brother, you can come back to.
Okay. Mo kí gbogbo yín. Ẹ kú iṣẹ́. Mo kí yín látòrí ọ̀gá lórí ọmọọṣẹ́. I really appreciate you all. Ẹ kú iṣẹ́ takuntakun. Nítorí pé tó bá yẹ pé bàtà bẹ̀rẹ̀ ẹ ṣe dáadáa ni, ilé iṣẹ́ yóò ní di bó ṣe rí lẹ́ẹ̀kan sí. I thank you all. Mo mọ̀ pé gbogbo ilẹ̀ tí mo gbọ́ lẹ́dẹ̀ tí rí ojú mi dáadáa. So èmi náà like láti mọ orúkọ yín.
I think we will start from the very one there. Okay. Yeah.
Mo kí lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Aláṣẹ.
Ọlárẹ̀wájú Aláṣẹ. Beautiful name.
Ọba ọ̀gá ìdúró kọ̀ọ̀kan ni.
Oh, beautiful name.
Orúkọ tèmi ni Túnráyọ̀ Babalọ́lá, secretary of this company. Ẹ káàbọ̀ sir.
Ìyá tí ìyá tó kó gbogbo àjọ lẹ́wọ̀n yẹn bẹ́ẹ̀ ṣé ń wò tó ṣojú mi nígbà tó máa pa yẹn, ó máa ń ṣiṣẹ́ nígbà tí caterpillar ń ṣiṣẹ́ ni. Kò sí nǹkan kan tó ro lójú láyé rí mi tí rí kó ṣe nígbà sọ pé lábàjá àmà tí lè lọ lé àwọn èpè tó máa lọ jẹ́rìí wọn máa rí bí a ní ọ̀gá ẹ̀ máa wọ ìfẹ́ mi sọ̀rọ̀ bó náà máa lókè báyìí ló máa gbé ń bèèrè láwọn tán pé ṣé wọ́n ti dé ló máa fífọ́ ṣé mo.
Thank you very much, sir.
You're welcome, dear. Thank you.
Orúkọ tèmi ni Ọládẹ́yìndé Ọláòṣèbí, ni mo wà ní in charge haulage.
Ìyá eléyìí ló wà ní Trans College. Àwọn tí wọ́n máa ń kó tírélà káàkiri tó gbé wọn bẹ́ẹ̀ bẹ́rù bá lọ sí Ngúrú, ó máa ẹ̀mí ẹ̀ yí bẹ́ẹ̀ ṣe ń wọ yẹn o.
Department ńlá ni.
Ẹ̀mí ẹ̀ yí o, ìkejì ẹ̀ ló jókòó yẹn.
Yeah, assistant ẹ̀.
Kò sí anything tó bá lọ báyìí máa tó bí ayé ìgbà rẹ̀ ọ̀gá. Ìbúlẹ̀ ti dé ẹ tó bá tó sí ìgbà rẹ̀ ọ̀gá ẹ̀ mọ̀ ọ́ ṣẹlẹ̀. Ó yẹ lọ sùn. Ẹ lọ sùn bá tó time báyìí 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 máa pè yẹn àti débi báyìí ní time ẹ̀. Òun àti ọ̀bọ tó jókòó yẹn ni o. Wọ́n in fact ọ̀rọ̀ pẹ́ ní fọlọ́run.
Kí lórúkọ títí ẹ̀?
Orúkọ tèmi ni Abbas Adékúnlé.
Abasido, Abasido ni ẹ òbẹ́sẹ̀ ni máa ń pè wọ́n Abasido ni máa ń pè ní ẹ̀ wọ́n bá Gbogbo yóò fẹsẹ̀ ìpínlẹ̀ ẹ̀ òun ló máa ń àtàbàtì bàbá yìí bá ti bẹ̀rẹ̀ báyìí pé máa yàgbà owó ṣáà tó máa dá fún ẹ.
Ààrẹ mi Nàìjíríà yìí pàpà.
Orúkọ tèmi ni Oyètúnjí Ọláwọlé. Èmi mo wà ní technical department.
Technical.
Bẹ́ẹ̀ni sir, so
Kó má bàa dà. That's lovely.
You are welcome. Thank you very much.
Inú mi dùn.
Èmi náà tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan sí pé a kú àfọwọ́sowọ́pọ̀. Nísìnyí báyìí báyìí, from this moment now, instead of giving call to Director Lanrewaju all the time, gbogbo ẹ̀ máa pè mí lọ́wọ́ àjọ ọ̀kọ̀ọ̀kan, you now direct your call to chief executive now. Ẹ jẹ́ kémi náà ti ẹ̀sùn kí n ọrùn díẹ̀.
Ààrẹ mi ò lórúkọ kan tó fẹ́ hàn nítorí pé mi ò tí ì mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ ìlú yín bì.
Kò sí wàhálà kankan.
Àjọ bẹ̀rẹ̀ kínní ní àjọ máa rí díẹ̀ díẹ̀.
Wo wo, sórí èyí tí èmi pẹ̀lú màmá ẹ̀ tí a jọ sọ yẹn, òun ni kò lọ ṣe o.
Ọ̀gá, òun nìkan.
Àbó gbọ́ ṣẹlẹ̀. Sórí nǹkan tí èmi pẹ̀lú màmá ẹ̀ jọ sọ, òun ni kò lọ ṣe ní kíákíá. Kò lọ báyìí, kò lọ release ọkọ àbúrò ẹ̀ wá sílé.
Ẹ wo, ẹ bá mi bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Kí ni ká ti gbọ́ kó lọ ti ọkọ àbúrò ẹ̀ mọ́lé? Ah ah, tó wá fẹ́ gbèjà àbúrò ẹ̀, bó ṣe fẹ́ gbèjà ẹ̀kọ́ nìyẹn. Jọ torí Ọlọ́run, lọ sí ọkọ àbúrò ẹ̀ sílẹ̀ o.
Daddy, ẹ mọ̀ ipò gbọ̀ngàn tó ṣẹlẹ̀, bọ̀bọ́ yẹn tẹ́yìn ò bá kọ́ lọ́gbọ́n pẹ̀lú wà tó wù yẹn kó dànà. Báwo ni o ṣe máa na obìnrin náà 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 all the time? Wọ́n ní bó ṣe máa ń ṣe náà nìyẹn. Ẹ jẹ́ kó bọ̀bọ̀ yẹn jẹ́ kó lọ bí a week ń bẹ̀. Tẹ́yìn ò bá kọ́ lọ́gbọ́n dáadáa bẹ́ẹ̀ yẹn, kò ní gbọ́n. Báwo ló ṣe máa na obìnrin bẹ́ẹ̀ yẹn kó dànà?
Kí ni tiẹ̀? Ṣọ́rọ̀ ló ń sọ jáde lẹ́nu kó Ẹni tó ti bímọ fún, ṣé àǹtí kóòtù lè kó tún wá dọ̀rẹ́ ni?
Ṣé bẹ́ẹ̀ kó pa ni?
Ẹ káàsán, ẹ káàsán. Ẹ wo, ó ti ẹ̀dá tí mo bá wọn yìí. Ẹ bá mi kìlọ̀ fún wọn gidigidi, ẹ bá mi kìlọ̀ fún wọn gidigidi gan ni. Kí lè tẹ̀ ṣe máa tọkọ mi mọ́lé? Kí ni ìṣòro yín gangan náà? Kí ló dé? Ẹ bá mi kìlọ̀ fún wọn o.
Ah ah. Ẹjọ́ ẹ̀kọ́ ká ní pé mo ti fi ẹ́ sílẹ̀ lẹ̀ tó ti lù ẹ́, tó lù ẹ́ nílùú bá níbo de ṣe máa ń ṣe gbogbo máa tó máa ń lù ẹ́ ní, kí ló ṣe é gan-an?
Ìyẹn ò kàn yín. Ẹ ṣáà rí, ó ti lù mí, mo ti dákú, mo dẹ̀ ti jí nìyẹn. Ìyẹn ò kàn yín. Bá ṣe ń ṣe ń lé wa nìyẹn. Kò tí tó kàn yín. Ẹ má dá sọ̀rọ̀ wa mọ́. Kí ló dé? Kí ni ìṣòro yín gangan náà? Kò lè dùn mí fún yín o. Ẹni tí ò ní irú ẹni ni kò lè mọ iye ẹni. Kò lè dùn mí fún yín, ẹ jọ̀ọ́. Kí yín ṣe fún yín.
Wá, ṣó ní láti fẹ́ gbẹ́ ló bá yẹn? Ṣó ẹgbẹ́ ló bá rí yẹn?
Kí ló ń ọjọ́ lọ́hùn.
Daddy, ó tiẹ̀ dá. Mummy, ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ.
Wá wá, ṣùgbọ́n kó wá wá.
Ṣé kàtìkàtì wo lọmọdé yìí sọ yìí? Ẹ wo ẹ ṣé ẹni pé kàtìkàtì ló sọ?
Yẹmi.
Wọ́n mọ̀ pé òtún sọ́sàsì ẹ̀yìn ó ti pọ̀ jù. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Yẹmi, ṣé tó bá tiẹ̀ jẹ́ pé àpò ẹ rárá, àní bóyá o jẹ́ alákọ̀ọ́gbà àbí àní bóyá ò lẹ́kọ̀ọ́ bẹ̀tà kọ́ ọ̀gbà ọmọ nìwọ yìí. Tẹ́mi pẹ̀lú yẹ ẹ̀ta wà lórí ìdúró tó ń sọrú ọ̀rọ̀ tó dúró tó yẹn sí àǹtí ẹ, àbí?
Hello. Ah ah. Gbogbo ọjà yín ti complete, àwọn ọmọ yín gan ti kà. Ah, èmi ti fẹ́ máa lọ o. Ẹ mo ti fẹ́ máa lọ náà. Ah, ok, ok. Ah, ah. Ṣáyọ̀. Ah, ẹ wò, màá pè yín padà, màá pè yín padà, màá pè yín padà. Ah ah. Ah ah. Ah ah. Yo. Really? Hey! Ibo ló ń lọ nínú òun? Òun ìkiri kẹ̀. Ó jẹ́ ká wọlé sínú mọ́tò. Ojú ẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, wọlé. Ṣayọ̀.
Ọ̀rẹ́ mi.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Long story ni, ká ṣáà máa dúpẹ́.
Hey, ṣé lóòótọ́ náà sọ yìí pé àtẹni tó jùnù àtẹni tó kú, one day one day wọ́n máa pàdé? Ah, mo dúpẹ́ o. Jẹ́ ká máa lọ lé mi, àbí báwo ni?
Gbogbo bá ṣe sọ́nà.
Ah, ibo ló ń lọ gangan náà tó fi kú jáde nínú ohun tó fi ń rìn ká?
Mẹ́rin níbi tí mo lọ ń wá.
Ah, ó dàbẹ̀ ni pé nǹkan kan ti ń ṣe, jẹ́ ká máa lọ́lé.
Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó gbé mi rè mí mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn. Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó ń gbé mi rè mí mọ̀.
Ẹ wò, ẹ má bínú. How are you? No, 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 jókòó.
Kí ló tó wá ṣe inú ilé tẹ́lẹ̀?
Ẹ mo ń wo nǹkan lórí laptop níbẹ̀.
Àbúrò jọ ẹ̀ ni.
Ẹ̀yin náà rí.
Uncle, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti gbà mí láyè láti wọnú bíbá wa. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mi. Àtijọ́ tó ti rí mi báyìí ló ti kó àwọn aṣọ fún mi pé ah, same size kúkú ni wá, kí n gba àwọn aṣọ oríṣiríṣi pé ah, kí n má wá sílé àwọn báyìí pé ọkọ wọn ò ní gbà ọ́. Tọkọ wọn bá rí mi báwọn máa ní kí ló dé. Ṣé bẹ́ẹ̀ náà ní Nàìjíríà lè tó ni? Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ló jẹ́ kí n look this good pàápàá.
Ọlọ́run ló ṣe, kì í ṣòun náà. So wọ́n ní ojú ló ń rojú ṣàánú. Ta ló mọ nǹkan tẹ́yìn náà ṣe máa ṣe fóun lọ́la? Á wà fúnra wa ni.
Tí bá ń Ṣọlá Ọlọ́run ọlá ọ̀rẹ́ mi tó pàdé mi tó ràn mí lọ́wọ́, tí máa ní kí n ro gbogbo nǹkan tọkọ mi ṣe fún mi pátápátá, ṣé ti ogún tí mo gbà lọ́wọ́ àwọn òbí mi nígbà tí wọ́n pín ogún fún mi ni, àbí ṣé ti nǹkan tèmi náà fàrọ̀ ọjọ́ mi kó jọ tí mo fọkàn balẹ̀ tí pé tó bá dọjọ́ alẹ́ kò ní sí wàhálà, tí mo á mú gbogbo ẹ̀ tí mo fi ọkọ mi ṣe alákòóso gbogbo ẹ̀, tó wá kẹ́yìn mi sóhun alẹ́ tí mi tiẹ̀ rí mọ́? Ṣé bí gbà kan mo tẹ̀ ṣe rí tí mo ń bàjà nígbà tó yá mi tiẹ̀ rí mọ́ mi rẹ̀ ní tí mo fẹ́ bájà mọ́ rárá.
Ilé ayé lórí yẹn.
Àwọn ọkùnrin inú ìlú yìí wọ́n ń ṣèyàn.
Ṣé rí èèyàn burúkú, àwọn náà bèèyàn rere jẹ́. Àwọn èèyàn aláìdá bíi ti ọkọ yẹn, àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn, àwọn ló bá èèyàn dáadáa bíi tiwa báyìí jẹ́. And mo ń sọ nǹkan kan fún yín, ó ká ẹni títí ẹ ni. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa tẹ́ rọ́ọ̀gì tiẹ̀ fún yín. Òkè lẹ́ṣin lọ, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ti yé yín. Ṣé rí, máa fẹ́ kẹ́ lọ ṣe estimate iye tẹ́ lè fi bẹ̀rẹ̀ òwò. Bóyá bí kẹ́ máa lọ sí Dubai lọ máa kọjá wa tà ń bí. Mo believe pé tẹ́ bá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, tọ́lọ́run bá fa mí sí before you know.
Darling, Dubai yẹn gan-an ni mo fẹ́.
Èmi Dubai?
Dubai yẹn gan-an ni mo fẹ́.
No, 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 no.
Thank you,
Kí wàá ni mo ṣe?
Ó ṣe sáyé ṣe mo dúpẹ́ ọ̀rẹ́ mi, mo ṣe mo dúpẹ́ lọ́wọ́ kò ṣe.
Tí n bá ṣe fún, ṣé bí ọ̀rẹ́ ẹ ló pè?
Yes, na.
À ń ṣe fún ẹni tá a mọ̀ tí mi ò tẹ tí ò wọnú lé mi rí. Talk less of ẹ tí ó ń wọnú lé wá bá wa ń bì. Má jẹ́ kó pẹ́ ṣá. Tó bá ti mọ exact amount tó wà tó jẹ́.
Ok, kò sí problem, máa jọ lọ sàkáǹtì tó máa ṣe iṣẹ́ díẹ̀.
Ah, okay, no problem. Ẹ jẹ́ kí mi yàn dájú.
Okay, my dear.
Okay.
O ṣe.
Okay.
Ọ̀rẹ́ mi. Ó ti jẹ́ ká wọ kíṣìnì ká lọ jẹun, ṣé tiẹ̀ ló fẹ́ máa rò?
Ọkùnrin náà ṣe.
Oh.
Ṣàṣà lọkùnrin tó máa ṣe rí.
In fact, láti gbà tá a ti wà kò hot mi rí. Ọlọ́run. Bí gbogbo àwọn ẹbí wọn ṣe gbógun tó ń dìtẹ̀ ìpèsè kó lọ fẹ́ yàwó nítorí pé mi ò bímọ. Ọkọ mi ọ̀hún gbogbo nǹkan tó ń sọ báyìí, eyín gbá báyìí náà yín ìgbàdo sí kò rán wọn rárá.
Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó ń gbé ire mi mọ̀. Àsìkò rẹ̀ náà ni mò ń dúró dè, àsìkò Ọlọ́run ló dùn. Àkọsílẹ̀ wa ló máa ń ṣe pàtàkì, àkọsílẹ̀. Oh, ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó ń gbé ire mi mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè. Àsìkò Ọlọ́run ló dùn.
Ta ló ń bá mi sọ̀rọ̀?
Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ.
Ṣayọ̀.
Ibi tó ń gbé mi Mọ̀.
Ta ló ní nọ́mbà tó fi ń pè mí?
Àsìkò rẹ̀
Wọ́n jí fóònù ẹ̀. Báwo ló ṣe ń careless tó fi ń jí fóònù ẹ̀? Ok, kò sí problem. Tó bá ti get another number, fi nọ́mbà ẹ̀ pè mí. Má lè save ẹ̀, ṣùgbọ́n èmi gan ti ń try láti pè ẹ́, mi ò rí ẹ pè. Tó bá ti dé láti Dubai, ilé ni ilé ẹ̀, máa lọ lé. Tó o bá bá mi, wàá báyọ̀ ń lé. O ò ní problem ọ̀rẹ́. Ṣe ìyẹn ò tọ́pẹ́ náà. Kò sí problem. Ok, no problem yẹn. Mama expect nọ́mbà ẹ̀ gangan, fi nọ́mbà ẹ̀ pè mí, ṣùgbọ́n a lè máa pè wá wá. Okay, later, bye.
Má dá màámi dúró, má dá wọn lóhùn. Èmi ò mọ bí àwọn èèyàn ṣe máa ń ronú. Nípa ọ̀rọ̀ èmi àti ìyàwó mi tá àti ìrọ̀mọ́ bí, òun ni màámi bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ mi sùn káàkiri. Mo dẹ̀ sọ fún wọn pé Ọlọ́run ló ń ṣọmọ, kán ní sùúrù. Ẹ́ Ọlọ́run máa ṣe. Kò sí nǹkan tí wọ́n ní kí n ṣe tí mi ò tíì ṣe. Ìgbà tá wà l'Amẹ́ríkà, gbogbo test tán ní ká ṣe lèmi àti ìyàwó mi ṣe. Ìgbà tá jẹ̀ tún débí, gbogbo test tán ní ká ṣe láti ṣe. Ọlọ́run tẹ̀ ṣe doctor nìwọ náà. Ṣé gbogbo test tó ní kí n ṣe kọ́ ni mo ti ṣe? Wọ́n dẹ̀ sọ pé kò sí nǹkan kan tó ràn pẹ̀lú wa. Kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe?
Ṣé o fẹ́ máa blame mọ́mì kan ní àbí?
Mo ní kán ní sùúrù fún wa náà ni.
Sùúrù wo ló respect wọ́n ní? Wọ́n lè ní sùúrù kankan kọjá bọ́ ṣe ní dé yẹn. Kò yẹ at what age? Kò sí nǹkan kan tó lè sọ fún wọn láyé tó máa gbọ́. Ó sọ fún gbà tó àlọ́ Amẹ́ríkà lọ́hùn. Abẹ́kọ̀ ẹ pé ìyàwó ẹ̀ ti lóyún, ó ti bímọ. Nígbà tó máa dé, lọ́sẹ̀ wá pé òun tó sọ fún ẹ pé ẹ ti bímọ o, ẹ báyìí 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 kásá báyìí kásá. Inú wọn ò lè dùn. N tó bá dùn ni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ìwọ ń sìn báyìí bó ṣe wà yìí. Àwọn ti rí fún tiwọn, wọn àti rí fún tiẹ̀. Wọ́n fẹ́ rí fún tiẹ̀ náà pé kán gbé ọmọ ẹjọ́ báyìí. Kò sẹ́ni tó lè ṣe.
Sùúrù náà dẹ̀ máa ṣe náà.
Mi bọ̀ díjọ́ wo nìyẹn? Ẹ mọ́ ń lọ àfi ń lọ, ẹni kan dísà. Kí ni kan dísà mọ́? Ìwọ ló máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fún wọn pé báyìí kàṣà báyìí kàṣà báyìí kàṣà báyìí kàṣà.
Mama! Asama Alfa!
Sinmi. Sinmi. Kwame!
Kí ni ẹ?
Kí ni gbogbo rándanrandan tó wọ̀ iná kí ni? Look, just look at you. Rándanrandan tó múra bí ìgbà tó pé bẹ́ẹ̀ àbí ò ní èèyàn, ò ní èèyàn kankan rárá, ò lẹ́bí.
Ó wà bí ọmọ tí ò ní ẹ̀kọ́ rárá àtọ̀. Wọ́n dẹ̀ kọ́ ẹ̀ ò gbà ni. Just look, ó wo rẹ̀ látòkè délẹ̀. Tó wá kóra ẹ̀ káàkiri pẹ̀lú àwọn ọmọ oníṣòkòtò tíntín àwọn ọ̀nà dandan tó kúrò gbọ̀n hánu lásán yìí.
I'm sorry, sir.
Do I talk to you? Ọmọkùnrin lówó yìí o. Ayé ti gbẹ àbí? Ayé ti gbẹ, ok, pé mo fi nílé ẹ sílẹ̀ fún ẹ pé òkè kó wà ń bẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, take it easy. Tá bá ní ká máa bá wí, a lè bá wí tán lé ní iná. A máa continue láti máa ṣàlàyé fún wọn náà. Àbúrò, nǹkan tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Wo bó ṣe múra náà. Ẹ́ wo bó ṣe múra. Ọmọ tán bí léere kò múra báyìí. And kí ló fẹ́? Kí ló fẹ́ tẹ̀gbọ́n ò ṣe fún ẹ? Àwọn tó ń kó kiri yìí, wọ́n lè wọ́n.
Ṣé eléyìí tó gbé wá síbà, ṣé èèyàn gidi ló pé tó dóyè? Ṣé a responsible man, a responsible guy, ṣó yẹ kó gbé wá sínú bíbá yìí? Kí ló dé tí òyìnbá ìjà lọ sílé ẹ̀? Ok, wọ́n ti gbé wá síbà ẹ̀sìn, wọ́n á ra drinks fún ẹ pátápátá, wọ́n á sọ pé ó yá, ẹ̀yìn wọ́n fẹ́ fún ẹ ní kọ́bí ẹ̀yìn kó jẹ́ ìṣèwú àbí kó jẹ ó tán àbí.
Ẹ ó lè máa fún lollipop lánàá. Ẹ wo, anyway, àbúrò, ìwọ lèmi bá lọ́rọ̀. Sórí ẹ̀gbọ́n ẹ yìí, nítorí pé ó nífẹ̀ẹ́ ló ṣe ń bẹ̀ sọ gbogbo eléyìí. Wọ́n náà wo bó ṣe múra. Kí ló béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ tí ò ṣe fún ẹ? Kí lẹ́ni ìfẹ́ ọ̀fẹ́?
Àwọn ilé ìtẹ́kùn wọn níṣẹ́ ọ̀kan lọ́wọ́ yìí. Now pick that your bag right now and just go straight like this. Máa wọ báyìí.
Ẹ ọ̀rẹ́ mi náà, sórí òun náà ti sọ.
Samad!
Kò sí nǹkan.
Samad! Samad!
Ṣé o ti ní akọ́ bá ní ìfẹ́ ṣe máa dúró ṣe òkú Samad kan ló pariwo ló pariwo, ó dọ́gbọ́n pé Samad, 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 ó sá lọ nìyẹn sìn. Tó bá ní ìfẹ́ ṣe kò ní dúró, kò ní máa gbá àdáde, má bínú, kò rí bẹ́ẹ̀. Ṣé o ti rí ẹ? O ti rí ẹ.
Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ tí ò ṣe fún ẹ. Tí ò bá tẹ̀ ẹ̀dẹ̀ wá ṣe, you can call me, máa ṣe fún ẹ.
Bí bó ṣe wà yìí pé kí ló tó bí mi láyé ẹ̀ kí ló ṣe fún mi.
Mo tẹ̀ trust ẹ. Ẹni tó mọ̀ rí gan òun ṣe fún. Wò ó, máa fún ẹ ní contact mi kí n tó lọ. Ṣó ti gbọ́? Anything tó bá ti need, tẹ́gbọ́n ò bá ti lè ṣe fún ẹ, pè mí. That is the promise, máa ṣe fún ẹ.
You know what? Just pick up your bag, kó lọ dúró sí ara mọ́tò mẹ́ẹ̀, àjọ lọ ni. You understand? Màá make sure pé mo lock nílẹ̀ wá padà sọ́dọ̀ mi. Gbé báàgì kó dúró lára mọ́tò.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Díà, ṣọ́wọ́ àwọn ẹbí wa yìí ṣé kò tó rò báyìí? Torí ó ti fẹ́ máa fọwọ́ kan èmi lẹ́mìí o. Ó ti fẹ́ máa fọwọ́ kàn mí lẹ́mìí o. Àwọn màmí wọn ò jẹ́ kí n sinmi. The same thing àwọn family títí ẹ̀ náà. Wọn ò jẹ́ ká sinmi. Wàhálà yìí ti fẹ́ pọ̀ jù o. Ó ti fẹ́ pọ̀ jù o. Very soon sìn, wọ́n á ní kó lọ níyàwó. Àndẹ́mùtẹ̀ tí ń gbọ́gbọ́n pọ̀ tí ní kó lọ níyàwó.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wò ó, ní ti tèmi, mi ò ní problem. Mi ò lè fẹ́ yàwó mi. Ìyàwó wo ni fẹ́ máa wá kiri sí? Kí ló bọ́ sọnù lọ́wọ́ mi? Kí ló bọ́ sọnù lọ́wọ́ mi? Báwo ni ṣe máa ní wúrà ńlẹ̀ tí n tún máa wá padà kiri? Kí ni mò ń wá kiri? Ìwọ rè, ṣé a máa sọ pé ò dáa tó lóbìnrin? Ẹ́ gbogbo àtà tí ń padà wà bọ̀ láti Amẹ́ríkà. Tí bá fẹ́ fẹ́yàwó l'Amẹ́ríkà, máa ti fẹ́yàwó náà. Ṣé sì ní at my age ni màá máa wá obìnrin kan kiri? God forbid bad thing. Èkùrọ́ lálábàákú ẹ̀wà ti tèmi. Ìwọ ni máa bá kalẹ̀.
Díà, mo ń tẹ́tí tí nkẹ́, ó jẹ́ ká gbọ́n pálí wa nù ká padà sí Amẹ́ríkà. Wàhálà ti fẹ́ pọ̀ jù tèmi o.
Wo ìpàkó ògbóṣòdì orí ẹlẹ́gàn ló bàjẹ́. Kí la tún fẹ́ padà lọ sí Amẹ́ríkà fún? Àtúntò iṣẹ́ ìlú afẹ́ ló máa ṣe náà. Ìwọ ni kò strong in mind. Ó ti yẹ, ìwọ ni kò strong. Èmi tèmi, mo mọ̀ pé mi ò lè fẹ́ yàwó mi. Last bus stop tí mò ń lọ ló wà wájú mi. Please trust me now. Nítorí pé ò ní gbàgbọ́ nínú mi ní gbogbo eléyìí tó ń ṣe.
Darling, darling, Áfíríkà la wà yìí o. Hey, Áfíríkà wo, ìlú wa la ti dé yìí o, àti Amẹ́ríkà mọ́ o. Wo, ó ti sú mi o.
Oyin kan wọ́n ṣe lóògùn fún mi kò lè ràn mí.
Ọjà mo ti gbọ́.
Ìyàwó bíi ti báwo? Kí ni èèyàn wá lára obìnrin tí ò sí ní gbogbo ara ẹ̀? Look at.
The lost time is the best. Ayé ń polúkú muṣu ẹ̀ ò fúnra náà.
Kí ló kàn ẹ́ pẹ̀lú ibi tí mò ń kẹrù lọ? Kí ló kàn ẹ́? Ẹni pé tó mi ni mo lè lọ, kò sí tó kàn ẹ́.
Nǹkan ti fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ gan ni. Kí láǹfààní obì ẹ ta pa tí ò láwẹ́? Àtúnjẹ́ ojú korò. Wò ó, ó ti sú èmi gan. Ibi tó bá wùn ẹ́ kó gbà. Má lọ tó bá wùn ẹ́.
Lẹ́nu ẹ̀.
Lẹ́nu mi.
Ah, wàá tẹ́.
Má lọ.
Bó mo ṣe wà yìí, mo ti dirù mi tán, mo ti ń lọ. Kò sí àgànnú lé mi. Abo lérò pé ara mi ni problem wa.
Ara tèmi ni problem wa wà àbí?
Bára tèmi ni problem wa o. Bára tiẹ̀ ni o. Jẹ́ ká máa wò. Mo ti páàkì omi tán, mo ti ń lọ. Àìmọye àwọn tó ń tòsí mi ní gbòòrò, kí ló ń ṣe ẹ́? Mo ti fi ilé ẹ̀ sílẹ̀. Mo ti yọ oúnjẹ pẹ̀lú náà family. Àbí kò ṣì.
Àwọn àbúrò tèmi ni wọn bímọ. Àbí àbáwọn àbúrò mi nìkan mo jẹ́ kí n sọ fún ẹ máa wọ gbòòrò, àìmọye tó wà mí gbòòrò.
Ní ìrọjọ́,
Àwọn ọmọ tó ṣá práprápráprápráprápráprápra. Kí ló ń ṣe léyìí? Àwọn sílímé, àwọn ọ̀rọ̀ bọ̀ tó tán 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 yìí lẹ̀ dúdú dúdú máa dán. Kí ló ń ṣe? Mo lé mo yí jù bẹ́ẹ̀ lọ gbòòrò.
Mo bẹ̀ bò.
Wọ́n kó mi jẹ bàjẹ́.
Mo bẹ̀ bò.
Máa lọ, àyè túbọ̀ pọ̀ sí mi.
Àní mo bẹ̀ bò ó.
Ó wà lọ́wọ́ ọmọ mi, àwọn ọmọ mi sílímé. Àìmọye ọmọ kíkà start, pààyàn ọwọ́ kan ni. Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe lómi? Ìwọ a máa rú ẹ síwájú kó tó start ni. Àìmọye ọmọ tó yẹ pé pààyàn ọwọ́ kan náà máa dáhùn. Àwọn sílímé tó ṣú àwọn tó kí dúdú máa dán. Wọ́n pọ́n gbòòrò tán wá mi. Mi ò ń kọ́ lẹ́tà. Wọ́n mọ̀ mí tí bá yọ ń gbòòrò. Ètò pé mo ní ẹ lè mà ní òjẹ́ kí tẹ́ ẹ máa lọ. Ó fún mi ṣáàṣì ni màá kó wọn wá méjì mẹ́ta méjì mẹ́ta mẹ́rin. Sinmi. Sórí nítorí pé o sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ ṣẹ̀ ló jẹ́ kí ní kó wá rí mi. Look here, kò sí nǹkan tí ẹ̀gbọ́n èèyàn tó lè ṣe fún èèyàn. Èèyàn náà ló sì máa padà bẹ̀. Àgbà máa rẹ́yàn jẹ náà ni. Ó ti yẹ. Ìwọ ló yẹ kó lọ bẹ́ẹ̀. Ó ti yẹ. So, and bí ṣe ń wù ẹ́ yìí, mo believe pé òun ṣọmọ tó stubborn like that. Look at you. Ojú ẹ jáwó. So you looking so beautiful. Ojú ẹ ó fanimọ́yọ̀. You are so okay. So mi ò believe pé o máa jọmọ jágàjàgà. Look at Tí àwọn bá ní ATM tó bá gbélé ẹ lọ́wọ́, kò sí nǹkan tó burú ńbẹ̀. Gbogbo ara ló fi jọ àwọn ará. Ojú ẹ ló dàbí tàwọn ará báyìí. Ẹ́ ó dùn, ó dùn. Tó o bá rẹ́ni sọ fún ẹ, èmi á sọ fún ẹ. Ó dùn lọ́mọ.
Thank you, sir.
And you are welcome. You are always welcome.
Ẹ ṣé gan, sir. Ẹ̀yin náà lè sọ wípé anytime tí mo bá ti rí nǹkan tó ń dùn mí àbí tí mo bá need nǹkan kan, kí n wá sọ fún yín. Ìtorí ẹ̀ náà ló ṣe jẹ́ kí n wá fẹjọ́ wọn sùn wípé nǹkan tó ń ṣe fún mi tó dùn mí nìyẹn. But mo ti feel better nísìnyí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ restroom.
No problem. Rọra o. Eight lọmọdé mi. Figure eight ló ń lọ yìí. Ah! Ọmọ yìí nẹ́nẹ́. Ó nẹ́nẹ́. Àmọ́ dùn. Ṣé wàá okay?
Yeah, I'm okay.
Yeah, it's okay.
Yeah, mi ò really feel too well, so mo fẹ́ máa lọ lé kí n lọ relax.
Mo fẹ́ lọ relax nílé. Àwa ìwà ètò fẹ́ lọ relax. Yàrá wà ń bí ilé nílé ẹ̀. Ẹ́ àbúrò ọ̀rẹ́ mi, àbúrò tèmi náà ni. Ilé nílé ẹ̀ náà. Tó bá wọnú ibẹ̀ yẹn, wàá rí pé 2 horsepower AC ló wà níbẹ̀. Ó máa cool gbogbo tension down ni. Relax, relax. Anything tó bá fẹ́, màá ní kí wọ́n get ẹ̀ fún ẹ. Tó bá dẹ̀ jí, ó lè máa lọ.
Okay. Well, instead tí màá fi relax nínú bedroom mi, ẹ ṣe jẹ́ kí n lọ sí guest room.
Guest room bíi ti báwo? AC bẹ́ẹ̀ ti bàjẹ́. AC bẹ́ẹ̀ ti bàjẹ́. Orúkọ wọn máa mú ẹni kó sùn sínú yàrá mi, no problem. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn, kò sí nǹkan tó máa ṣe ń bẹ̀. Ilé nílé ẹ̀fẹ̀.
Okay, no problem.
No problem.
Okay, no problem.
Okay, jẹ́ mú ẹ wá. No, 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 no problem. Jẹ́ mú ẹ gbé báyìí. Just go straight.
Ó ní búburú ní gbogbo ọjọ́, ṣùgbọ́n ká máa ra gbà padà ó.
Torí béèyàn bá jáwé ikú.
Gbogbo búburú ayé mi mo rà padà sí rere òun o. Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ, ibi tó ń gbé mi rè mí mọ̀.
Nítorí torí ìtajà yìí ìkí òun
Àsìkò rẹ̀ náà ni mo dúró dè, àsìkò Ọlọ́run ló dùn.
yóò dáa fún ọ. Torí béèyàn bá mú ikín tó mú mọ́ ewé abèrè, ohun mẹ́ta la pè bí bó wà yóò dáa fún ọ. Á pè ìkíní, á pè ìkejì, èyí tí mo kọ́ ọjọ́ kìíní àná ni o. Á wàá pè ìkẹta tí ń jẹ́ ọ̀bọ̀rọ̀. Ọ̀bọ̀rọ̀ ń láfi yí ipò. Dákun, mò ń bọ̀ náà. Ṣé o sì rántí mo porúkọ ilé?
Bá mi, ewé jẹ́ ń tẹ́gbẹ́lẹ̀ pé.
Yóò dáa fún ọ. Mò ń bọ̀ náà. Alo, bẹ́ẹ̀ ni Ewégún ní sọ̀rọ̀. Ah, Olúwaṣayọ̀ ti dé. Wọn ò jẹ́ ọ wọlé. Ah, wọn ò wá jẹ́ ọ wọlé síbẹ̀. Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Ibi wọn bá ní gbégbé ó má gbé ibẹ̀ ní gbé. Wọ́n bá di ìrọ̀lẹ́, báwa bá lè wá nírọ̀lẹ́ èní, tó bá di láàárọ̀ kùtù ọ̀la, yọjú sí mi. Ìwọ yọjú, èmi mò ń sọ̀rọ̀. Fọkàn rẹ balẹ̀. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo mọ̀ pé ó kó nǹkan wálé fún mi. Wọ́n máa retí rẹ.
Bá mi, àǹtí Ṣayọ̀ kọ́ nù.
Ọjà náà ẹ tí mo sọ fún ọ pé ó ń rin ìlú ọba.
Àwọn ti yá dé nù.
Ó ti dé. Èyí tó wá sọ tó kọ́ ń lóminú ni wípé ó ní ibi òun ń gbé tẹ́lẹ̀, wọn ò jẹ́ kóun ó wọlé.
Bíi ti ibo taná bá jà.
Ọ̀rọ̀ náà rú un lójú, àmọ́ mo ti sọ pé kó wá rí mi tó bá di ìrọ̀lẹ́ ọ̀la àbí kó wá láàárọ̀ ọ̀la. Ní ìsìn ó bá òun já ewé gbégbé.
Ewé gbégbé.
Ewé gbégbé là á padà.
Bá mi, a sì ní díẹ̀ nílé èyí tẹ́ lò fún ìyá Ṣákì.
Ah, lóòótọ́ ni, lóòótọ́ ni. Bó bá ti jẹ́ báwọn tí n tá ṣe ni pé kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀.
Kò sátárì o.
Kò sátárì ńlé.
Kò sátárì ńlé o.
Mi ṣe bí ara 12 lánàá.
A ti lò ó.
Rárá, ẹ bá ti délé ní ìsìn, ó sáré lọ́jà, ó lọ ra tàrí.
Sí wàhálà bá mi.
N tá ṣe nù. So bí n tí mò ń sọ lọ tẹ́lẹ̀, Òun mo pè ní.
Gbogbo àlàyé ẹ̀ pátápátá ló yẹ. In fact, ó yà mí lẹ́nu wípé o tún padà wá. And ọ̀rẹ́ ẹ tó tipasẹ̀ débi kò gbé bí mọ́. Etí wo ló wá ń báyàn gbọ́ wípé o fẹ́ máa gbé pẹ̀lú wa? But ju gbogbo ẹ lọ, ìyàwó mi láláṣẹ. Tó bá ti approve pé kó bá wa gbé, kékeré ní ti tèmi. Àbí kí ló rí sí?
Well, my dear, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ojú ló ń rojú ṣàánú. Ṣe rí àti bá wọn gbé papọ̀ kò ń ṣe problem fẹ́mi. Tó bá ti lè fọwọ́ síbi tó wọ́n ń gbé tí wọ́n kọjá ìyá ara wọn.
Ẹ ṣé gan, madam. Uncle, ẹ ṣé gan ni, mo appreciate ẹ ṣé sir. Àǹtí, ẹ ṣé, mo appreciate ẹ ṣé gan. Èmi náà mọ̀ wọn ara mi, mi ń ṣe ní wàhálà. Ọmọ jẹ́jẹ́ lèmi náà.
Ó ní kò sí wàhálà. Thank you, my dear.
The Lord's time is the best. Ayé ń polúkú muṣu ẹ̀ ò fúnra náà.
Oyin. Oyin. Àbí ojú mi ń tàn mí ni?
Ojú ẹ̀ kúkú tàn ẹ̀ jẹ. Oyin náà ni.
Ìwọ náà ni. Ha! Ẹ máa ń fọlọ́.
Gálà rẹ̀.
Báwo wà ní?
Jíde. Ojú ẹ̀ ni. Òótọ́ ni wọ́n sọ wípé ẹni tó kú àtẹni tó jù ní one day one day wọ́n máa pàdé.
Tọ́ ni wọ́n sọ.
Ah!
Oyin kan ò ní bínú sí mi ni o. Ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ yìí o. Mo kàn ń wo pé mi ń wá ẹ pa. Èmi náà gbọ́ngbà kan wọ́n sọ pé o travel.
Kó tó di pé mo try fún nǹkan. Kó tó di pé mo try fún nǹkan.
Mo try láti locate ẹ. Àwọn èèyàn náà sọ fún mi pé o ti travel and again ibi tèmi gan lọ nílùú wa gan. Many things ló ṣẹlẹ̀ lọ́hùn. Bàbá ti kú, àwọn àbúrò náà ẹni tó gbogbo ẹ̀ kàn dàrú mọ́ra wọn. So ohun tó jẹ́ kí kinní yẹn rí bẹ́ẹ̀ nìyẹn.
Ọkùnrin ni ẹ́, tó bá fẹ́ wá mi, tó bá fẹ́ wá mi rí, wàá mọ bó ṣe máa wá mi. Ah ah, ọkùnrin ni ẹ́ náà, tó bá fẹ́ get nǹkan ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń get ẹ̀. Nǹkan tó wù ẹ́ ló ṣe.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ọ̀rọ̀ wa ní bínú ni. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ò ní bínú sí mi. Báwo wá ni ọmọ ń kọ́ ọkọ ń kọ́ báyìí?
Everything wà okay, but ọkọ ọmọ tó béèrè yẹn, ṣe long story. So mi ò bímọ, ọ̀tọ̀ ni mo máa rí.
Okay.
Yeah, jáde pé pẹ̀lú ara wa. Mo sì mi bímọ fún gbogbo ìrìn àjò tí mo bá rìn, mi ò bímọ fún.
Ẹ̀jọ̀
Sọ kó tó di pé oníkálukú wà lọ́ ń lọ.
ẹ a jẹ́ pé àtòrí ìkànṣe kan lọ́lọ́run nìyẹn o. Àbó ráyé, èmi náà marry, but ìyàwó mi ṣaláìsí.
Ẹ̀ẹ́,
Yes o, ìyàwó mi ṣaláìsí.
nígbà wo nìyẹn?
Ah, ti pẹ́ díẹ̀ náà, mo fi gbà tá àríra wa, ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ló tún ní kí n tún wá bá ìpàdé báyìí. So Ọlọ́run ti
Ẹ̀, kí ló ń try láti sọ?
àtòrí ìkànṣe kan lọ́lọ́run.
Ọ̀, má gbé yẹn wá o.
Definitely Ọlọ́run àánú Ọlọ́run ti sọ pé bí ìrìn wa ṣe máa rí bẹ́ẹ̀ ló ṣe rí yẹn.
So nǹkan tó ń try fún mi, nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí kò fẹ́ marry mi.
Yes.
Oh. Oh my Lord.
Má jẹ́ pé ó yà ẹ́ lẹ́nu. Ojú tí mo fi ń wò ẹ́ sìn nǹkan ni mo fi ń rí ẹ. Ojú tí mo fi rí ẹ tẹ́lẹ̀ yẹn kan, ojú yẹn mo fi ń wò ẹ́ báyìí.
Oh my Lord. Okay. No problem. Àwọn yìí máa sọ yẹn later.
Ah, ṣé ó jẹ́ ká sílẹ̀ àbí kí la tó ń sọ later?
Ìwọ má yẹ ká sílẹ̀. Má yẹ ká sílẹ̀ ń sìn. Má yẹ ká sílẹ̀ ń sìn. Àyè máa rí wa. Báwo lẹ fi ti bó ló ń lọ?
Ah, well, èmi náà fẹ́ gẹrun bẹ́ẹ̀.
Eh, wow.
Mo ti rí ẹ báyìí. Bóyá ká jọ máa, ah, mo gẹrun náà, bóyá ká máa lọ.
Ò gẹrun mọ́. Okay, no problem, sir.
Kí ni gbogbo eléyìí náà? O kàn débẹ̀ yìí nǹkan pàṣọ wọn ní sọ̀rọ̀ owó dẹ̀ fẹ́ òpó ti lọ náà nìyẹn. Ṣé ó ń ṣe bẹ́ẹ̀ ṣá? Kí ni gbogbo eléyìí náà sí? Kódà, sí wàhálà. Aṣojú èmi àti yín.
Tani?
Èmi ni o.
Ẹ̀yin ni lè wá ń gbálẹ̀kùn báyẹn. Ẹ jọ, ṣé ò sí o?
Mo fẹ́ rí wọn.
Ẹ fẹ́ rí ọ̀nkú? Wọn ò ráyè.
Kò sáyè.
Bẹ́ẹ̀ni.
Kò sáyè. Kò sí wàhálà.
Ó bá tó jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kí ni nǹkan tó wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ẹ́ tí ò lè dúró kẹ́ jáde. Hey, my dear, dùndú arábìnrin tí ń láta jù, ó ti ń kọjá ìyá rẹ̀ jù nínú ilé yìí o. Kí ló dé náà? Gbogbo ìgbà tèmi àti yín bá ti wà nínú yàrá tá a bá ti ń sọ̀rọ̀ báyìí, ó máa máa kanlẹ̀kùn, ó máa máa disturb wa ni. Ìgbà yẹn ló máa mọ̀ pé òun fẹ́ rí yín. Ah, ṣé mi ò dẹ̀ tún lè gbádùn ọkọ mi mọ́nú ilé mi ni?
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Ah, bóyá ó dẹ̀ lọ́rọ̀ tó fẹ́ bá ọ sọ ni.
Ẹ mọ nǹkan tó fẹ́ sọ.
Mi ò mọ nǹkan tí ra ń bẹ́.
Ah, oh, ok, ẹ rò pé mi ò rí àbí? No, ṣé ẹ fi pé mi ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Ah, èmi ò mọ nǹkan tó rí o.
Ah, gbogbo bó ṣe ń fojú ṣe tó ń fara ṣe sí yín, ẹ rò pé mi ò rí. Gbogbo ìgbà tẹ́ bá ti jókòó sí living room, ìgbà yẹn ló máa mọ̀ pé ó yẹ kóun lọ wọ nǹkan tó wà skimpy. A máa wá yí lọ, a máa yí bọ̀, a máa ṣe gbogbo ẹ̀, a máa yí lọ, a máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú gbogbo ayé ẹ̀ tó ga gèlè mọ̀ àti díẹ̀ tí gbogbo ẹ̀ tó lé téńté síbẹ̀. Ẹ́.
Ah, èmi ò wọ́ọ̀ṣẹ̀ débẹ̀ yẹn o.
Ok, ẹ̀yin ò wọ́ọ̀tì ẹ̀ dé gbogbo bẹ̀yẹn àbí? Ẹ rí gbogbo nǹkan tó kó sára yẹn àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Nǹkan tẹ́mi kàn ṣáà mọ̀ ni pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan, wọ́n bá mi pẹ́ràn jẹ o. Ẹran odindi ni mo máa ń dàjẹ́ fúnra mi.
Ṣé ẹnu odindi ni mí fi ti wà yìí?
Bẹ́ẹ̀ ni mo sọ, ẹran odindi ni yín.
Ó sì máa jẹ mí tán báyìí.
Kò dẹ̀ ní kámíláyà.
Kò ní kẹ̀ láyà.
Ṣé bẹ́ẹ̀ ni, ṣé rí èèyàn tó bá bá mi pé ẹran jẹ láyè, wàláì ó máa ha lọ́fun báyìí. Ibẹ̀ lórí àwọn ayé ló máa pọ́n áyà sí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wàá jẹ tán. Ó dá lóye.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé rí first half lágbá ẹ, ẹ bọ́ síbi ká gbá second half.
Kò sí nǹkan tó jọ jẹ́ ọmọ mi sí first half.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ó jẹ́ búrẹ́dì?
Irọ́, ọmọ ní bá pa mí.
Ṣé ó ha yín lọ́fun? Ẹ súnmọ́ bí jàre.
Àkíkí ní mi lẹ́jà rẹ̀.
Oyin, ọmọ ọpẹ́ méjì tí màá ń dúró lọ́wọ́ Ọlọ́run láyé mi. Ọpẹ́ mi àkọ́kọ́ ni pé màá dúpẹ́ pé mo ní Ọlọ́run. Sórí ọpẹ́ mi kejì, ó ní pé mo pàdé ẹ̀. Mo tiẹ̀ ń dúpẹ́ pé Ọlọ́run fún mi lówó àbí àlàáfíà àbí nǹkan kan. Tí bá ti rí ẹ, ọmọ ń dàbí ẹni pé kò sí nǹkan kan mọ́ ni.
Ẹ̀ẹ́, Olúwa ṣeun. Thank God. Jẹ́ ká máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Ó mọ̀ yìí pé ẹni tí ejò bá ti bùjẹ́ lẹ́ẹ̀kan rí, tó bá ń kọjá létí igbó kékeré báyìí, gbogbo igbó yẹn báyìí ó máa dàbí ejò lójú ẹni.
Ẹni tí wèrè bá pààyà ẹ̀ tó bá rí mechanic, a máa sá.
Ẹ kúlé o.
Ah, àǹtí mi.
Ah ah. Bó o ní? Ẹ kújọ́ mẹ́ta. Ṣọwọ́ ń yá.
Sálàáfíà lẹ wà.
Àdúpẹ́ àǹtí. Ẹ ra o. Ẹ kújọ́ mẹ́ta.
Àǹtí mi, ẹ sọ pé bọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bó o ní? Ẹ káàbọ̀ o. Ilé wa tù mí lára o. Ẹ pẹ̀lẹ́ kú òrìn. Èmi gbé nǹkan tí mò ń sọ láti jẹ.
Abẹ́rẹ́.
Ọlọ́run ṣe.
Ok mà, ẹ jẹ́ kí n lọ wọ́ omi tútù fún yín mà. Ẹ má worry. Màá lọ fi pé ẹ̀ fún yín.
Dáadáa. Ah, àbúrò mi.
Ah, ọpẹ́ ní fọlọ́.
Ọlọ́run ṣeun. Bó o lẹ ṣe wá bá dé gan. Orí kóbìnrin tí ó ti fẹ́ra kù. Ah ah. Mo léèyàn lóyún o sáàmọ́rú iṣẹ́ tí mò ń ṣe. Irọ́ ni o, eléyìí tèmi wò ó ti lóyún o, bóyá ó fẹ́ tì mọ́ Ọlọ́run ni o.
Ọmọláṣọ. Ọmọláṣọ. Sísìn fún ní ìsìn. Ọmọláṣọ.
Iyọ̀lá o, tí n bá sọ pé nǹkan tó wà nílẹ̀ yìí pé kò dùn mí rọ́ ni mo pa. Ó dùn mí kọjá nǹkan míì ní pàápàá. Because kí ló fẹ́ káyé pé títí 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 tí àtọmọdé yìí tẹ? No wonder lọ́jọ́ yẹn ńgbà tí mo bá wí ńjọ́ tá a wà ní pé kínní Tó ń sọ pé ẹ o lè fún ní direct line ẹ kókó máa pè mí mọ̀ pé ibi tó ń bá nǹkan bọ̀ nìyẹn. I mean.
Kò rí bó ṣe rò yẹn.
Ẹ báwo ló ṣe rí?
Mi ò mọ̀ pé, anyway, má jẹ́ ká lọ sí gbogbo bẹ́ẹ̀, má bínú. Mi ò mọ̀, mi ò lọ́rọ̀, kò sọ̀rọ̀ lẹ́nu.
Kò ṣe pé bóyá àbí mo bínú àbí mo ṣe ọkàn. Ok, tá a bá sọ pé ọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ ò ní padà parí ìjà yín, tẹ́ bá padà parí ìjà, ojú ò lè fẹ́ kí ìyàwó ẹ̀ máa fi wò mí. Ṣé màá lè wọnú lè mọ́?
Láàrin, fi gbogbo bẹ̀yẹn lẹ̀. Ìyàwó mi ni, mo mọ bí ṣe máa bá sọ̀rọ̀. Níṣe ni kó máa bá mi dúpẹ́. Má bá mi dúpẹ́ pé ó tẹ̀ tí lóyún. Má bá mi dúpẹ́. Kì í kó ń ṣe pé bóyá mi ò nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́. Jọ̀ọ́ má bínú, ṣùgbọ́n.
Kí la fẹ́ ṣe sí?
Má bínú.
Kí la fẹ́ ṣe sí? Àṣà ni mi ṣáà ní fi ṣe ìyàwó fún ara mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo bó ṣe máa dá sí, mo bó ṣe máa yanjú ẹ̀ tí ìyàwó ẹ̀ bá padà mọ̀. That is my point.
Kò sí problem, mo mọ bí ṣe máa ṣe àmì.
Àánú àwọn tọrọ ní kò sí wàhálà ọkàn.
Láàrin.
Mi ò bínú láyé, mi ò bínú lọ́wọ́ pátá máa sọ pé àfọmọdọ́rẹ̀ àbí ọkàn ojú bá wọn anybody kí anybody sọ. The only problem mo ní kò kọjá ti yá ẹ̀ o ti yẹ sìn.
Mo mọ bí ṣe máa ń dùn.
It's alright, it's alright, it's alright. Jẹ́ kí n ti máa.
Ọmọláṣọ.
Ọmọláṣọ.
Sínsìn fún nísìn.
Ọmọláṣọ.
Kí lọmọbìnrin yẹn ṣe níbẹ̀?
Ètò ìjọ ríra wọn. Ah, èwo lọ́kàn oníbàárà mi ni bí wọ́n ti ń wá lòun náà ti ń wà.
Bàbá, ǹjẹ́ mo pé wà lára àwọn tí ò jẹ́ kí n rí ilé ọkọ gbé? Ó wà lára àwọn tí ò jẹ́ kí n lè sinmi ilé ọkọ mi tó ní mí lára. Ṣé mo kó wà lára wọn?
Lọ́mọbìnrin tẹ́ ẹ ríra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá, ṣé kìí ṣe pé gbogbo ohun tí mò ń gbé fún òun ló ń lò fún?
Tẹ́lẹ̀ nǹkan.
Ṣọ̀ǹgbà fún ọmọ mi lẹ́yìn méjèèjì, bí wọ́n ti ń wá sọ́dọ̀ mi lòun náà ń wà. Ẹ sórí ibi ọ̀rọ̀ dé yìí, ẹ lọ ṣàgbéjẹ mọ́wọ́.
Ẹ gbọ́ bàbá, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre, màmá rí yín létà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń lọ ṣe ìtẹ́ ẹ tẹ́ ní lọ ṣe iná.
Olúwaṣayọ̀, ah, kí ni máa ń ṣe àwọn ọmọ yìí náà? Ṣé ó máa ń lọ lóòótọ́?
Bàbá. Bàbá.
Ẹ máa ẹ
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Arábìnrin tí ẹ̀yin àti ẹ̀jọ́ jáde kúrò nílé tí mo rí yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, báwo lè jẹ́ sí yẹn?
Lè tó lọ yìí, ọ̀rọ̀ ti yé mi. Ó ti ṣàlàyé fún mi pé ẹ mọ́ra. Mo sì ti wá kì í lọ, mo ti kì í lọ wípé sórí ibi ọ̀rọ̀ dé yìí, kẹ́ ẹ lọ ṣàgbéjẹmọ́. Èmi ò mọ̀ wípé ibì kan lẹ̀ ń roko sí. Ìbẹ̀rẹ̀ ogun là ń rí o. Sọ̀rọ̀ mi yé ọ, kẹ́ ẹ lọ kí ọwọ́ ọmọ yín bá sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ fún mi ni pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi, ẹ̀ ń ṣe fọ́mọbìnrin yẹn náà?
Ee, ọmọ mi lẹ́yìn méjèèjì, bí wọ́n ṣe ń wá sọ́dọ̀ mi tóun lòun náà ń wá. Èmi ò mọ̀ wípé ibì kan.
Bàbá, bàbá, ẹ̀yin lẹ ń ṣe mí, ẹ̀yin lẹ ń gbà mí, ẹ̀yin lẹ ń bà tèmi jẹ́ torí Ọlọ́run. Ọmọbìnrin yẹn ọ̀tá mi ni, ọ̀tá mi ni, òun ni ò jẹ́ kí n gbádùn ní ọkọ mi. Gbogbo nǹkan tí mò ń ṣe torí tiẹ̀ ni mo ń ṣe.
Ṣọ̀ǹgbà fọ́ ṣọ́ọ̀ṣọ́ wa rí kò ike ṣé orí ẹni gbẹ́ kòtò tí ìgbìnjì, ẹni tó sì kó sínú rẹ̀ kò tí kò dá lápá. Sórí ibi ọ̀rọ̀ dé yìí, ibi ọ̀rọ̀ dé dúró yìí, ẹ dákun, ẹ lọ sí mẹ́dọ̀.
Ìtumọ̀?
Ẹ lọ sí mẹ́dọ̀ fúnra
ẹ. Bàbá, ẹ tún dànù jàre, kí ló ń jẹ́ ẹsẹ̀ ẹsìn mẹ́dọ̀? Lẹ́yìn kó jẹ́ ẹ̀bù ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fẹ́mi ṣe rí láti ìsìn lọ, gbogbo nǹkan tẹ́ bá ń gbé fún ẹ̀bù ni kẹ́ máa gbé fún. Ókè tí ẹ lé dànù kó kúrò ní sàkání yín, kẹ́ má ṣe nǹkan kan fún mọ́. Èmi àti yín lájọ bẹ̀rẹ̀ o, èmi àti yín lájọ bẹ̀rẹ̀. Kẹ́ lé dànù, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan fún mọ́ o.
So àní ẹ dá ẹ sórí, àní ẹ jáwọ́. Ṣé n ò fún ọ ní nǹkan kan láìpẹ́ yìí?
Ṣé ẹ fún mi ní nǹkan kan?
Bó bá jẹ́ pé mo fún ọ ní nǹkan kan, dákun bá ń gbé.
Ẹ fọ́ ni.
Ẹ ní láti dáwọ́ dúró ibi
ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá, ọ̀rọ̀ yín ti yé mi. Mo ti rí i pé ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi ni. Ṣé ti gbọ́? Màá pọ̀ sókè rajà.
Wá ẹ mo máa ń sọ tí ah ibì kan náà làwọn méjèèjì ń roko sí. Nǹkan bàjẹ́. Mo sọ tèmi o.
Ọmọ
Ọmọláṣọ.
Ejò kọjá lórí àpáta kò ní gbà.
Ọmọláṣọ.
Ọ̀gẹ̀dẹ̀.
Ọmọláṣọ.
Iná kú wà dẹ̀ fèrú bójú ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ìrọ́pò mú.
Ọmọláṣọ.
Àsìkò Ọlọ́run ló jájú ẹ̀ fúnra. Ẹ má ṣe wáyé kọjá bó ti yẹ lọ òun ẹ̀.
Ọmọláṣọ.
Ìṣù ò ní fún ní ilé gbà kan kó mọ́ bí gbẹ̀gbẹ́ gbà lọ́wọ́ ẹni ẹ̀.
Ẹni gbẹjẹ forí ní ròdàyé yìí gbé. Sísìn fún nísìnyí ó ọmọlájọ. Adé orí obìnrin nílé ọkọ ọmọ nìyẹn. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ ó mẹ́. Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ ó.
Tó tó tó, àṣẹnu ọ̀ká, inú ọ̀ká ló ń gbé. Àṣẹnu èrè, inú èrè ló ń gbé. Ọ̀rọ̀ tẹ́kọ̀ló bá balẹ̀ sọ, òun ilẹ̀ ń gbọ́. Ẹnu mi dàṣẹ lẹ́nu. Ìwọ Ṣayọ̀ ọmọ Làbákẹ́, látẹ̀ní lọ, mo sọ ẹ́ sínú òkùnkùn ayérayé, kójú ẹ méjèèjì kó ru elédè, ìtọ́ ò ní balẹ̀ kó tó padà sẹ́nu. Pọ́ àbàwọ́n èṣù.
Sìn.
Kí sí gbogbo bàbá ìgbà? Kí ló ṣe lójú? Ah! Ah! Kí ló tí mi dúdú báyìí? Ẹ gbà mí o! Ah! Mi máa rí nǹkan mọ̀.
Kí ló ṣẹlẹ̀, àǹtí Ṣayọ̀?
Ẹ gbà mí! Ah!
My dear, kí ló ṣe yín?
Mi rí o, ṣẹ́gun mi.
Ẹ rí àwọn ẹ̀ṣẹ̀ wà.
Kí ló ṣe? Ó ríran kẹ̀.
Ṣé ẹ gbóhùn mi? Mo gbọ́ tí yín, mi rí yín o.
Irọ́.
Ṣé o jókòó ní àdúrà o?
Mi ṣeré, mi rí kankan.
Ẹ ní sùúrù àwọn ará, ẹ má jàbọ̀, ẹ má jàbọ̀.
Ẹ gbà mí, mi rí kankan.
Ṣayọ̀.
Ẹ gbà mí.
Ẹ ní sùúrù, ẹ má fi mí.
Ṣayọ̀. Ṣayọ̀.
Mi rí kankan.
Ó rí kankan báyìí.
Mi rí yín, mo kọ́ wò nípa yìí, mi rí yín, ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Ẹ ṣe lọ hospital àbí?
Lọ́mọ.
Máa lọ ẹ rọra o.
Àkọsílẹ̀ wa ló máa ṣe pàtàkì yé àkọsílẹ̀.
Ọlọ́mọ ṣàánú mi kẹ́.
Ogun èṣù máa lélẹ́ẹ̀kẹ́ ẹ̀ lọ́mọ bá gbogbo èṣù yìí. Ẹ bẹ́ẹ̀ ẹ ríran bẹ́ẹ̀ dẹ̀ ṣe múra tẹ́ta tó yìí.
Ọlọ́kọ̀ mi
Ẹ bọ̀ báwo ló ṣe ríran dé bíbà yàbí báwo?
Ibi tó ń gbé ire mi mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè. Àsìkò Ọlọ́run ló dùn. Ọlọ́kọ̀ mi máa sìn mí lọ.
Ẹ jọ̀wọ́ lọ mú kí o.
Ibi tó ń gbé ire mi mọ̀. Àsìkò rẹ̀ náà ni mo dúró dè.
Ah! Ah!
Àsìkò Ọlọ́run ló dùn.
Eh! Ah! Ah!
Kí ló dé? Kí ló tún dé náà wá?
Eh! Ah!
Ah!
Yẹgbẹ́ pa mí nìyẹn, yìyẹn yìyẹn kígbe ojú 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 ń tàwọn ojú ń rò. Wọ́n tún wà bí kí ló ṣe ẹ́?
Inú mi ò.
Inú tún jáwọ́ jẹ.
Ẹ wo inú ṣe ló ń já mi jẹ.
Pẹ̀lẹ́.
Ẹ wò, hospital.
Hospital.
Hospital. Oh, mo ti tó, mo ti tó, mo ti tó.
Kí la fẹ́ ṣe báyìí? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Rọra máa wọ́pọ̀. Pẹ̀lẹ́. Ọlọ́run máa jẹ́ pa mí àbí wàhálà ò ní kóra mi sí. Ó yá.
Mi lè mú. Mi lè mú.
O lè mú.
Mi lè mú.
Ó yá. Mi ò lè gbé ẹ, mi ò lè rárá, máa wọ́ pọ̀.
Ọlọ́kọ̀ mi máa sì mí lọ, ibi tó gbé mi rè mí mọ́.
Á irọ́ o.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Àsìkò Ọlọ́run lọ́dún.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má dànù.
Ah! Ah!
Díẹ̀ díẹ̀. Ah.
Yẹra. Result test ara ṣe fún ìyá yìí ló jáde yìí. Yes. Kò dẹ̀ sí nǹkan kan tó ràn pẹ̀lú ẹ̀ nínú result yìí.
Olúwa wá ṣe ọgbà.
Even though oyún náà gan kankan ò ṣe é.
Olúwa ṣe.
Yeah.
Olúwa ṣe.
Ṣùgbọ́n nǹkan kan tí màá fẹ́ ká ṣe ni pé, ṣùgbọ́n pé ẹni tí nǹkan bá jà tó bá ṣe ń complain pé nǹkan kan ṣe, nǹkan kan ṣe òun, a máa try láti tún wá second opinion pé ok, jẹ́ ká tún ṣe léyìí, ẹ jẹ́ ká tún ṣe léyìí, ẹ jẹ́ ká tún ṣe léyìí. So from there, I get to the road.
Okay. Láre.
Yes.
Ọlọ́run á fún ẹ ṣe.
Àmín.
Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ní gbogbo ipá tó bá mọ̀, gbogbo agbára tó bá lè sà tó bá sà lórí arábìnrin. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣoyún kan yìí. Please.
Yeah. Bí ìwọ ṣe ń sọ pé kí nǹkan kan má ṣe oyún inú ẹ̀, lèmi náà fẹ́ kí nǹkan kan ṣe oyún inú àti ìyá tó kárí ọmọ gangan gan fún ara ẹ̀. Ṣé o mọ̀ pé inú ẹbí mi náà ni ìyá ọmọ belong sí? Kọ́lọ́run kó ṣàánú wa.
Ọlọ́run á gbà fún Olúwa ṣe.
Àmín. Kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí wàhálà.
Hello, sir.
Yes.
Bí mo ṣe ń lọ lẹ́yìn sí ni patient daddy tí wọ́n gbé wá, wọ́n kàn ń pariwo bàbá wo bàbá ewé something.
Bàbá Ẹ gbọ́, who is bàbá wo something àbí kí ló jẹ́?
Awo.
Mi ò mọ ẹni tí ó ń fà sí.
Ṣé wọ́n ti close by ní sàmì?
Bẹ́ẹ̀ni sir.
Nàtàlọ́ wà mẹ́.
Nurse Títí wà ń bẹ̀ sir.
Títí wà mẹ́. That's all right.
Ẹ wò ó, gbàgede ọ̀rọ̀ ládé ní ìsìn, bọ́rọ̀ bá sì ti rí láti là. Mo oníbàárà mi làwọn méjèèjì. Ṣayọ̀ ló kọ́ wá. Ó ní ọkọ òun o, ọkọ òun tóun bá jìyà tóun jùṣẹ́ ní sunkún bí egbére. Lọ̀rẹ́ òun dédédé tó ní òun fẹ́ gba ọkọ òun. Bá wò pé àánú abiyamọ o, bá gbàgádàgodo ògùn. Ògùn abẹ́nú gọ̀ǹgọ̀ bá gbélé lọ. Bó bá ti sábó lóògùn mi ti wí. Ẹ gbọ́, bó bá ti sábó lóògùn mi ti wí yóò rí bẹ́ẹ̀.
Ṣé ń kí àkìtàn máa wà ní?
Àkìtàn bò ó, ó ríran wò ní ìsìn. Sórí mo wá fún ọ ní nǹkan ní àyè ó gbóná jọjọ, n ò gbọ́dọ̀ tọ́jú rẹ̀ sínú ilé. Mò ń bọ̀. Akiribiti akiribiti. Mo bọ̀ o. Abẹnú gọ̀ǹgọ̀ rèé tó o ti ń wo olúgbòhùn. Kí mo pè é? Yọ̀dà fún ọ. Àṣẹ ni tó o bá ti béèrè fún yọ̀ṣẹ̀. Tó o bá ti lò ó gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ilé, bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ fún ọ. Àjàtúká báyìí ń tàgbá rẹ̀. Sórí pé wọ́n ń fẹ́ra wọn, wọ́n ń ṣe kiri kò sí ń tọ́jọ́. Àwọn méjì ó kórìíra ara wọn. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
A kì í tọ́jú rẹ̀ sí. Ó sì jẹ́ fún un. Ó wá jíṣẹ́ fún mi pé òkun ti rí bẹ́ẹ̀ o. Mo wá fún un ní ẹbu kífẹ́ ọkọ rẹ̀ lè padà sí i. Ó sì lọ lò ó, ó sì rí bẹ́ẹ̀. Nílé kejì náà bá dé. Òun o, wọn fẹ́ kó òun fẹ́ ọkọ òun o, gbàgádà. Mo bá fún un náà lẹ́bù. Ọ̀tàn o, àṣé ibì kan ni wọ́n ń roko sí. Ẹ gbọ́, ibì kan làwọn méjèèjì ń roko sí níjọ́ kan wọ́n pàdé lọ́dọ̀ mi. Mo sì pè wọ́n gẹ́gẹ́ bí abiyamọ, mo ní ìbẹ̀rẹ̀ ogun láàárín o, ẹnìkan kì í rí gbẹ̀yìn rẹ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú, ẹ má ṣe nǹkan kan síra yín o. Wọn ò gbọ́n mo wí o. Wọ́n bá ń sàsíra wọn, àwọn kìíní burúkú yìí. Ìkan di oyún mọ́ èkejì, èkejì fọ́ ojú èkejì. Ẹ gbọ́, òun rèé o. Ó tàn bí òtán bí wọ́n bá pé bó ti rí bó ti rí náà rí, mú kìlọ̀ fún yín. Ẹ wo, ẹ wo oyún tí ń bẹ lára arábìnrin yìí, ẹ̀yin kọ́ lẹ ní. Ẹ̀yin kọ́ lẹ lóyún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, alàgbà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹni ọmọ tó wà lórí ìjókòó yìí, oyún tó wà nínú ẹ̀ kì í ṣe ti ọ̀rẹ́ mi.
Ṣé bóun ló jókòó yẹ bí léèrè?
Ń gbọ́, kì í ṣe ọmọ mi ló lóyún.
Ìbéèrè àkọ́kọ́ ni, ẹ má bínú, èmi jẹ́ nìkan tó pé mo ṣe kí ní díẹ̀ ọjọ́ yóò farabalẹ̀, farabalẹ̀ o, farabalẹ̀, má kò sí ọkọ̀ wo kò lè dá nǹkan kan lẹ̀ láàárín mi pẹ̀lú ẹ̀, ìtorí tọmọdé bá máa dáràn ló ṣe ń lórúkọ. Ọmọkọ́mọ tó bá dẹ̀ rìn níjọ́ tẹ́bí ń pa ọ̀nà, ọmọ náà dẹrùn ògùn fúnra ẹ̀ ní o. Ó gbọ́, ó tiẹ̀ dá báyìí, ṣé ní pálọ̀ ń yọ ẹ́? Àbúrò mi ní bó ṣe jókòó yìí, ó tiẹ̀ dá níbi tó gbé bàdé, ó dá báyìí. Òkú ọ̀run náà lẹ́ni tó jẹ́ ẹ̀gbọ́n mi á mọ̀ pé mo gbìyànjú gbogbo agbára tèmi, ìwọ ló ya ohun tó wọ̀n ẹ́ fún ara tiẹ̀. Alàgbà, àwọn méjì kọ́sítọ́mà yìí ni wọ́n jẹ́, wọ́n dẹ̀ ń dárúkọ ara wọn, ẹ̀ẹ́dẹ̀ fura.
Tí ọjọ́ ewé rẹ̀ ló kò dìgbà wọn bá dárúkọ, orúkọ a sì máa papọ̀. Èmi ò mọ̀ pé ibì kan wọ́n roko sí, àfìgbà wọn pàdé ra wọn.
Lọ́rọ̀ kan ṣá, kì í ṣe ọmọkùnrin tó jókòó yìí ló ní
Bẹ́ẹ̀ ni, ebi Bẹ́ẹ̀ ló ṣe rí.
oyún tó wà nù.
Èmi wígùn ò ní figbá kan bọ̀ kan nù. Òun rèé, ẹbí léèrè.
Ó gbọ́ nǹkan tó sọ ni.
Ẹ wo arákùnrin, ìyàwó yín ni ẹ dìmú dáadáa. Kẹ́ ẹ bẹ́ẹ̀, kẹ́ ẹ sì dúpẹ́ fẹ́lẹ́dàá yín. Ẹ wo ẹ̀yin ọmọdé, ẹ ń tẹ́ ẹsẹ̀ rẹ o. Tó bá forí jì yín dédé, ó kù sí yín lọ́wọ́. Wọn ò ní sọ jù bá ń lọ. Ẹ ṣeun.
Ẹ kò lè. Ìwọ náà dìde kó o wẹ́ni tó fún ọ lóyún kó lọ gbé fún un, àbí?
Sọ̀rọ̀, sọ̀rọ̀ náà. Ó dẹ̀ sọ̀rọ̀, ó ṣàgbọ́n nǹkan tó ń sọ sí. Ṣé lọ́lọ́pàá mú ẹni? Ẹ ń wò mí ni láàárín. Ẹ ó tẹ̀ ti da. Ẹ gbọ́n ó ti da. Ṣe rí níbi tá a dé yìí? Ẹ ó ti wá tó gẹ́. Ẹ wò ó. Ọlọ́run tẹ̀ tí wá dá mi láre. Bí ìyàwó mi ló jókòó yìí pẹ̀lú mi. Bóyá torí pé Ọlọ́run ti rí ìwà tó fẹ́ wù, àbí?
Bẹ́ẹ̀ni.
Ló ṣe jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Wá wo bí dìde. Bí ṣe ń wo ẹ yìí, ṣe ló dàbí ẹni pé kí n sun ẹ jẹ.
O sì nífẹ̀ẹ́ náà.
Ṣe ló dàbí ẹni pé kí n sun ẹ jẹ. Wá wo gbogbo àyíká yìí. Mi ò fẹ́ rí ẹ o. Mi ò fẹ́ rí ẹ ní gbogbo sàkání. Ìjọ́ tí bá rí ẹ, mo lè pẹ́ o.
Sàmú tẹ̀lá kígbe.
Ẹjọ́ mo pélé ṣe eré ṣá. Tó tí mo bá gbé gbàdú fún ẹ, ọlọ́ọ̀ etí ẹ̀ máa di mójú ẹ̀ tó fọ́ ẹ burú.
Màá rọ̀lú kí ní fọlọ́sì yìí o.
Olódùmarè, mo máa dá mo máa ríire láyé mi o.
Kí ni gbogbo eléyìí náà?
Kí ló ń lára ẹ lóògùn gba ìwọ̀ náà ọba ọmọkùnrin? Kí ló ń lára ẹ lóògùn? Yóò bá tálẹ̀ kí n tiẹ̀.
Ó jẹ́ ti dá.
Wo jàre, gbogbo ẹ̀bẹ̀ náà ni mò ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó máa ṣe tó máa dáa jù láyé ni pé kó lọ wá ẹni tó ní oyún yìí wá.
Wàá wá mú lọ sọ́dọ̀ bàbá oníbàtà. Tó bá débẹ̀ tán, gbogbo àlàyé tó bá ṣe fún wọn ló ṣẹ̀ṣẹ̀ máa kàn èmi. Ṣèbí kémi jókòó ọjọ́ tó bá mọ́kọ wá ni abẹ́kọ̀ ọ̀rẹ́ mi náà tó bá mi jókòó. Kò sí wàhálà kankan rárá, kò sí wàhálà.
Níyẹn kí ni gbogbo ládùúrú nǹkan tí mo ṣe fún ẹ.
Ibùgbé ọ̀rọ̀ bàbá mi.
Ẹ jẹ́ dàbọ̀. Ọjọ́ ikú yín ò tí ì dé o, ẹ̀yẹ lẹ́lẹ́yà.
Sàámú Làjígédà.
Àwòrán.
Ìyá mi.
Ẹjọ́ àná mi, àná mi, ẹjọ́ ṣé ó dá yín lójú dé ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹni lọ?
Tóyìn.
Ẹjọ́ màmá, ẹjọ́ màmá, ẹjọ́, ẹjọ́ mi, ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ náà lẹ lè jáde? Àbí ẹ̀kọ́ lẹ lè jáde? Bí ìbá sọ̀rọ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ẹ ṣe tí gbogbo nǹkan tó ti sọ ní máa sọ fún padà. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mummy, ẹ má kúnlẹ̀.
Ẹ̀wọ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀ fún ẹ dìde.
Ẹ jẹ́ kí màámi kúnlẹ̀, ẹ jẹ́ kí màámi kúnlẹ̀, ẹ jọ̀ọ́.
Sísìn fún nísìn ọmọláṣọ. Sísìn fún nísìn ọmọláṣọ. Adé orí obìnrin nílé ọkọ. Ọmọláṣọ. Ejò kọjá lórí àpáta kò ní gbà. Ọ̀gẹ̀dẹ̀. Bílọ́kù wà dẹ̀ fèrú bójú ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ẹ̀rọ kò mú. Àsìkò Ọlọ́run